Ìyá kàtà yìí, ẹ̀yin ìyá mi ẹ gbà o. À ń jọlá jọlá, à ń jọlá jọlá. Ìwọ ni wẹ́gàn báyìí o, kọ́ wa lọ wẹ tiẹ̀. Lọ́ bá ń gbọ́ mo fòkun wẹ rí mo fọ̀ṣà wẹsẹ̀. Ẹni Ọlọ́run bá wù ẹnìkan ló lè mọ́. Ọ̀yá wa lọ wẹ tiẹ̀, mọ́ ṣàfihàn.
Òkun náà, òkun náà, wọn wẹ̀. Ẹ wọn wẹ̀ kankan. Ọgbọ́n ọgbọ́n ló fi tàn mí tó fi dá mi dúró sílẹ̀ fi sú mi sí àyín. Àdéhùn èmi rẹ̀ kọ́ nù. Yìí pé wọ́n sùn àyín lónìí. Wọn wẹ̀ kankan.
Anjọlá, Anjọlá, kí ni màá ṣe ọba yìí? Kí ni màá ṣe ọba yìí? Ọ̀yà àjọwẹ̀ ń balùwẹ̀ ni ọ̀tàkù ojú òrì bẹ́ẹ̀ ọ̀kà gidi borí tí mo fi wẹ̀ tèmi tí mo fi dé. Mo sì ti wá wẹ̀ tèmi mo ti dénú. Bá àjọ wẹ̀ ń balùwẹ̀ á pàpà jọ wẹ̀ lórí bẹ́ẹ̀dì kan náà ni. Ní wíwẹ̀ gidi, wíwẹ̀ gidi. Lọ́wẹ̀.
Kò sí ń tọ́jọ́ láàárín èmi rẹ̀ lálẹ́ yòókù. Kò sí ń tọ́jọ́ yín láàárín èmi rẹ̀.
Anjọlá.
Ń béèrè owó lọ́wọ́ rẹ̀, ò ní fún mi. Ń pè ara sọ fún mi, ò ní rà. Àfi ká irọ́, kò sí ń tọ́jọ́, kò sí ń tọ́jọ́, kò tiẹ̀ sí ń tọ́jọ́.
Anjọlá, ọjẹ́ mọ̀ sí pé, ọ mọ̀ sí pé, tá a mọ̀ bóyá yín òkè lọ kọ́kọ́ wù, lọ balùwẹ̀ kan lọ wẹ̀ tiẹ̀, ọba adé ká wá bẹ̀rẹ̀ sọ́jí ní pẹrẹu.
Sọjí nígbà tí a ṣe sọjí náà, ṣé inú yàrá rẹ ní tí mo ṣe sọjí?
Ah, kí ló dé?
Gbò bí n bá wẹ̀, mo kàn wẹ̀ fẹ́lẹ́dà tèmi ni o. Ìwẹ̀ nítorí nǹkan kan, ó kàn wù mí kí nǹkan wẹ̀ kí n bomi sẹ́lẹ̀dà mi ni. Kàn mọ́ rò pé bóyá pé kíní òjé rẹ̀ ò jẹ mí o. Wọ́n rò pé òjé rẹ̀ lọ jẹ mí.
Pínrín-pínrín.
Àá béèrè owó ò ní fún yẹn.
Lọ́wẹ̀.
Yóò tún máa tán lúwa rẹ̀ kó lóra rẹ̀ lọ́ máa wẹ̀.
Lọ́wẹ̀.
Kéèyàn lọ wẹ̀, kéèyàn lọ wẹ̀ náà nù. Ẹ̀rọ ẹ̀sán ní ìṣe àgbẹ̀ kíní kan sí kíní kan.
Wẹ̀. Kọ́ wẹ̀ náà ni ẹlẹ́dàá náà lọ́wẹ̀ o. Àmọ́ ẹlẹ́dàá tèmi. Àkíyèyè. Ńlọ ìwé ẹ̀fẹ́ ẹ̀dá rẹ̀. Ọmọ nǹkan kan. Ìwọ tó ti kó lù wá. Sẹ́mi ọ̀wà ní lùlù. Ìlú gángan ìwọ bọ̀. Bébí torí káwọ́ ó lè dẹ̀mú mi ní obomi ara. Náà wàá gbádùn lé gbogbo wàá ń pèsè ibi yàrá mi ò ṣeé ṣe sọjí. Bí orí òkè nìyí, ó dà mọ̀ lónìí. Ah! Ó pe Jésù lọ́rùn ni. Tó ti kó gbogbo Olùwà. Èmi ni mọ́sàfíra. Mo lu ìlú àwọ̀fẹ́ ìyá tí lè mọ. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Hello, Lọ́ládé Anífowóṣe. Báwo ni ọ̀rẹ́ mi? Ah, o ṣé ọ̀rẹ́. But ṣó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa pè mí látàárọ̀ ni? Eh, mi ò bínú. O ṣe tó rántí pé èní ni wedding anniversary mi. Ọlọ́run ò ní gbàgbé ìwọ náà. Fọlárìnkẹ́. O ò lè believe pé látàárọ̀ tó ti lọ ibi iṣẹ́ kò tíì wọlé. Èyí tó wù ú mà ló ń ṣe. He loves his job more than me. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Mo ti gbọ́. O ṣé ọ̀rẹ́ mi. Thank you so much. Mo really appreciate it. All right then. Ó dàárọ̀.
Níbo mo wá fi kíní ìṣe Ọlọ́run ọba? Àbọ̀wọ́ sí mo fi tọ́jú ẹ̀ ni. Ó ti ẹ̀ jọ̀wọ́ sí náà. Kò sá gbọ́dọ̀ nínú yàrá yìí lọ. Èyí tí a wá jẹ́. Ọlọ́run náà jẹ́ ń dáràn. Àwárí obìnrin máa ń wá nǹkan bẹ́ẹ̀. Yóò dé tẹ wárí obìnrin. Ẹ̀dí ẹ̀ tí àwọn òkú ẹ̀ láàárín náà.
Okùn náà.
Ẹ́
Èmi náà wá tọ̀dà ògbó lérú báyìí.
wọ́n wá kínní ní ìyá rẹ̀.
Kíni?
Àní kínní.
Kíni kíni?
Tó bá rí ni.
Kí ni?
Àjọlá, tó bá rí mọ́ dáa láàmú, dákun dúró lọ. Mọ́ dáa láàmú.
Ẹ gbà mí lọ́wọ́ òkùnrin ńgbà àwọn ọmọ tó ń wá tó ń da lérú, mo sì béèrè oníkẹ́ni kí ló ń wá.
CD.
CD. Sóòtú wo fíìmù lálẹ́ ìgbó orún kèmí èmi ó sùn o.
Mọ́ gbá Àjọlá, ta ló sọ fún ọ pé òun fẹ́ wo fíìmù? Àní CD, CD kọ́nọ̀mù.
Kọ́ńdọ̀mù. Òkun náà, òkun náà. Alọ́ ọ̀mọ̀wé kankan. Nígbà wọn rán lọ léèwé, eré pa ló ń ṣe kì í. Ṣé kọ́ńdọ̀mù ló ń pè CD? Wo ọjọ́ mọ́ torí tèmi wá. Ọjọ́ mọ́ torí tèmi wá, èmi ò wá síbí wá ṣe nǹkan kan, mo wá bọ́ sí ẹni o.
Ta ló sọ fún ọ pé wọ́n fi kọ́ńdọ̀mù jà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ṣé kèsì náà ni wọ́n fi kọ́ńdọ̀mù sí ni? Eré láì ṣe jáde, ọ̀ ń bọ̀.
Eré tí mo wá bọ̀ sí lálẹ́ yìí ṣeré kọ́ńdọ̀mù. Wọ́n kéré ibi lábìyí o.
Ọ̀dà, èmi ò bọ́ jiyàn. Gbàǹbarì tí mo wà nísìn, gbogbo nǹkan ò níyànjú. Ah! Ẹ́! Mọ̀kàn. Mọ̀kàn. Ẹrù rí. Káì. Eégún inú ọ̀rá. Káì. Òbòròkòdì o.
Ọjẹ́ mọ̀ jà, ọjẹ́ mọ̀ jà, wo bọ́ jà, èèfù fèrè tílé wọn ni o.
Fèrè kọ́, balloon ni. Ṣé eléyìí jọ balloon lójú rẹ̀? Eléyìí ní èsì sẹ́ta lẹ́yìn ni, mọ́tàn rẹ̀ jẹ. Ìwọ náà mọ̀ pé èmi náà wò ó. Mẹ́rin la pè é, ó rí ni. Táyé ní Kẹ́hìndé, Ìdòwú òun Àlàbá. Ìkan fún ní àjò kan ni, bó ṣe wù yìí. Ó dà mọ̀. Golden.
Tí ẹ̀dùn náà kùnà, ká gbà pé èdè ẹ tiẹ̀ padà wá mú mi, pé ń tiẹ̀ wá padà wò sí fún ọ. Ṣé mi lára lu rọ́bà pẹ̀lú èmi lè rò rọ́bà fún? Ṣé wo mọ̀ pé rọ́bà ọ̀dà ni? Rọ́bà máa ń ká gbogbo adùn eré diwọ́ ni, bí ó ti kó gbogbo adùn eré lọ́ọ̀rẹ̀. Gbogbo adùn eré ni rọ́bà ọkà diwọ́.
Káì.
Sáré awọ sáwọ ìyún gangan léré. Tólúwa rẹ̀ ó dúró báyìí tí ó mọ̀ pé ah Ọlọ́run o, tí ó mọ̀ pé orúkọ yẹn, tí ó mọ̀ pé ìyún gangan léré tààrà. Èmi ló, èmi ló, èmi.
Ouch. Ouch.
Dákun dákun mọ́ gbé lọ ibi tí mo fẹ́ lọ.
Èmi náà gbádùn rẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ìpolówó ló jẹ́ máa lò ó. Nígbà jẹ́ pé bá a bá wo tẹlifíṣàn, wọn á ní ẹ lo rọ́bà. Bọ́ ọ gbọ́ rédíò, wọn á ní ẹ lo rọ́bà. Sẹ́mi náà wá gbádùn ni. Ayé ìbò ní dáadáa ní rọ́bà. Wo Anjọlá.
Tí ẹ̀ dúró náà. Ó burú o.
Kí ló dé?
Mẹ́rin tántán. Ta ló lò fún? Àmọ́ travel ńgbà náà kì í mọ̀ wọ.
Sọ wá tó ni, ṣé mẹ́rin tó ni? Tèmi rò pé bóyá kí n lò tán, kí n tún lọ sínú, kí n tún bẹ̀rẹ̀. Kí n bá lo mẹ́rin tán, kí n sínú làníyàn mi.
Lára ta ni?
Dákun dáńdú ọjà Anjọlá.
Wo kúnú fún mi lájọ rí wo. Sọ̀ǹgbọ́n hàn nù. Sọ̀ǹgbọ́n hàn nù. Hàn nù mọ́tò ọ̀gá rẹ̀ nù.
Níbo?
Níbo ń bọ̀ àsálà mi?
Àbúrò ọ̀gá àbúrò ni. Kí ni sọ̀gá wèrè ìwọ lóhùn? Kí lọ̀gá ẹ̀tún wá sí ní lálẹ́ yìí nísìn? Ọ̀ wá gbóni. Tẹ́bi tí o pé kò dé mọ́ lálẹ́ yìí rárá rárá. Wúrú búkú ọ̀gá wèrè ọ̀gá yìí nísìn. Mo máa dárò. Jẹ́ sílẹ̀kùn fún. Ń bọ̀. Anjọlá mọ̀ jáde o. Wọ́n jẹ́ orí ọ o. Wọ́n jọ gòrí ọ o. Gbà wọ́n fi sí, wọ́n fi sí.
Ee, kí ni? Sọ̀wọ́ wèrè. Orí bó ti rí. Orí lọ́pọ̀rọ̀ lọ́pọ̀rọ̀ orí bí àká. Bàbá ni ó jẹun yóò pé wọ́n jẹun púpọ̀. Bàbá ni ó mú mi yóò lómi ti pọ̀ jù. Àmọ́ bó bá jẹ́rí orí bẹ́ẹ̀dì, àṣekúdórógbó ní èsì. Gbígbà pé yóò mọ gbowó oṣù nù rẹ̀ ni. Bá a béèrè aṣọ yóò ní òsì, bá a béèrè owó yóò ní òsì. Tí ìbá ṣe pé owó, tí ìbá ṣe péré tí ń ṣe fún Olúwa rẹ̀ náà téèyàn ń gbádùn. Tó yẹ kó jẹ́ pé irú rẹ̀ ní mọ̀ tẹ̀. Tí ìbá ṣe pé ọ̀gá rẹ̀ gan jó lórí ibú. Ṣé irú àsìkò ló yẹ kó hán nù kó wá lóǹde? Gbogbo èyí tèmi náà sì ń ṣe látàárọ̀. Mo kàn ń gúgí ọrùn lórí ìtẹ́ ni. Kì í ṣe pé kò wù mí náà sí tààrà. Ọ̀gá ẹ̀ dé láyọ̀ rárá o. Ẹ̀ dé láyọ̀ rárá. Sáà dé bó ṣe dé kó wá bẹ̀rẹ̀ ní tó fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ káàbọ̀ ká. Ẹ káàbọ̀. Ẹ kú àtàárọ̀.
Sọ kúrò ga.
Ọ̀pẹ yìí díẹ̀.
Ẹ wo, iṣẹ́ ló jẹ́ kí n pẹ́ bẹ́ẹ̀. Ẹ iṣẹ́ ni ìyàwó mi ńkọ́?
Ẹ wọ́n bẹ lókè. Àwọn kan ti ń ṣàròyé pé ọ̀pẹ yín díẹ̀ kẹ́ tó wọlé o.
Ah! Kò gbọdọ̀ má ṣàrò mi, mo ti pẹ́ jù. Ibẹ̀ lọ́kàn mi gan wà pé a ti máa kanra, a ti máa kanra. Ah! Ìyàwó mi á ti bínú pin báyìí, ó ti máa bí gbogbo ló tó pátápátá. Iṣẹ́ ni, iṣẹ́ ni kò ń ṣe èmi náà. Ọ̀ ṣe ọ.
Anyway, ẹ fún mi ní key gate.
Kí ló dé?
Ìyàwó mi, ẹni tí mo mọ̀ dáadáa ni, ó lè wọnú ilé bẹ́ẹ̀ sìn kínú bí jù kó kí kọ́kọ́rọ́ mọ́lẹ̀ kó lóun fẹ́ bínú jáde, but tí n bá ti mú kí yẹn dání kò ní lè ṣe ẹ̀.
Ọ wọn èmi ò ní sí géètì fún ọ. Ẹ máa gbọ́gà, èmi náà sí géètì fún ọ. Tó jẹ́ pé àfẹ̀júmọ́ gánà tèmi náà ó fìlú lẹ̀.
Kí ni túmọ̀ ìtẹ́sọ yẹn?
Èyí tí mò ń sọ ni pé bí kọ́kọ́rọ́ yìí ṣe wà lọ́wọ́ mi, bẹ́ẹ̀ nìkan kan bá jáde nínú ilé yìí lọ́la, ilẹ̀ ọmọ.
Ẹ̀yin wò, ẹ̀yin tó ẹgbẹ́ tó bá ti wá sí, tó bá ti bẹ̀ yín, tó bá ti ẹ̀rí nǹkan tó máa ta sí yín lẹ́nu tẹ́ máa jẹ, yín ṣe lè máa gbé kọ́kọ́rọ́ yín lọ́wọ́. Ẹ fún mi kọ́kọ́rọ́ jèrè.
Ọ̀gá.
Màmá yín lọ́la, ó dàárọ̀.
Ẹ mọ̀ mú kọ́kọ́rọ́ yìí lọ náà. Wúrà dáadáa wòrí Ọlọ́run ọba o. Tó sì jẹ́ pé mi náà lẹ́rù lórí omi tí ò gbọ́dọ̀ wọ dẹ́mọ́rẹ́jì láàárọ̀. Kí n máa fẹ́ sọ fún Àjọlá tí mo fẹ́ ní tí mo ní wọ́n sílẹ̀ láàárọ̀ kùtù kó tètè mọ́ bá tiẹ̀ lọ. A wá nǹkan sọ fún náà ni àmọ̀ gbàdé ẹ̀fẹ́ tó jí báyìí ní ìsìn ẹ̀mí ò lájọ́ wa.
Don't touch me. Fọlárìn, kí ni problem ẹ̀ náà? Sórí kò yẹ kó máa jẹ́ Fọlárìn mọ́, Forúrìn ló yẹ kó máa pè ẹ́. Wá aago owó ẹ, what time tó ń wọlé? Lé ní our wedding anniversary. Kí ló mú ìpè ṣìṣìṣì?
Tẹ̀lé mi.
Ká lọ síbo?
Bímpé, ẹ jẹ́ ká lọ.
Mo ní lọ síbo?
Ṣájọ, tẹ̀lé mi, please. Thank you.
Olúwa mú mi lọ sí o. Oh! Oh my God! Oh, this is beautiful! Oh my God! Oh no! Oh, darling! Oh, baby. Oh, thank you, darling. Ah, baby. Ìgbà wo ló ráyè ṣe gbogbo eléyìí?
Oh, darling, tí orí iṣẹ́ tí mo fi sílẹ̀, tí mo fi sáré láti wá arrange bí báyìí, òun ni mo padà lọ sí ọ́fíìsì mo lọ ṣe.
Ó mí pé ìwọ ló. Oh, baby. Ó mí pé o ló blow gbogbo balloons fúnra ẹ̀.
Of course, yes.
Oh my God, you got me tripping.
Happy wedding anniversary.
Oh, thank you, my baby. Same to you.
Love you, sweetie.
Oh, I love you too. But, baby, báwo ni bá ṣe dùn tó ká sọ pé ó tètè dé láti ibi iṣẹ́?
Ìdí nìyẹn tí mo ṣe wá sùn sí bedroom ẹ lánàá so that màá lè ní time láti arrange everything so that setup mi á lè work, ó dẹ̀ work.
Ní ìwọ tí mo ti rò pé máa bá ẹ jà, but with all these ones tí mo ti rí, ah, ó ṣò pé ó ní mi lọ́kàn gan. Thank you, my baby.
You're welcome, darling.
Jẹ́ kí n pick her. I'll pick the small one.
Fọlárin, kí ni favourite colour mi?
Favorite color?
Oh, so o ẹ̀ṣẹ̀ ń rò ó ni?
No.
That means pé o ò mọ̀. Anyway, pink ni favourite colour mi and not blue. Èmi ò fẹ́ lè. I don't want it.
Mo dẹ̀ mọ̀ ọ́, ṣé o rí pé ó wà nínú nǹkan tí mo blow síbi báyìí? My dear, má bínú jọ̀ọ́, okay? Mistake mi ò dẹ̀ ní ṣe rẹ̀ mọ́, please. Eh? Please, má bínú.
All right. For the sake of love, màá gbà.
Darling, thank you so much, my love.
No. Well, I should be princess.
Of course you are.
I know I am.
Yeah.
Fọlárin, kí ni size mi?
Size ẹni yẹn náà.
Fọlárin, o ò mọ size mi. Bàtà tó rà fún mi kéré now. But Fọlárin, why you doing all this now? Why? O ò mọ favorite colour mi, o ò tún mọ size mi, bí a mo mọ size bra mi.
Mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn, mo mọ size bàtà yẹn. Oh, shit. Baby, jọ̀ọ́ má bínú. In fact, sincerely, tí mo bá dé ọ́fíìsì lọ́la, níṣẹ́ ni màá lọ sack secretary mi yẹn. But simple thing ni ò lè ṣe now.
Listen to yourself. Gbọ́ nǹkan tó sọ jáde lẹ́nu sí. Oh, so secretary ẹ ló rán láti lọ ra gift wedding anniversary fún èmi. Fọlárin, why tó ṣe ridicule me now? Why? Okay.
Má bínú jọ̀ọ́.
Má bínú wo ló ń bá mi sọ? I don't want this. Ìfẹ́ àti ìbàlúlẹ̀ bí ìfẹ́ mi fẹ́ kọ̀kọ̀. I don't like blue. I don't like blue. I don't like orange.
Anjola. Anjola. Ọkàn wù ọkọ bá ọjọ́ òní jẹ́ fún mi. Ó wù ọkọ bò ní jẹ́ fún mi pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe ìsà. Tó sáà ń ṣe bí yóò ṣe tẹ́ ń lọ́rùn yìí. Kí ló dé? Ó ṣe ń ta mi bí agbọ́n báyìí.
Òkúnnù dákun mọ́ ní la o. Mọ́ ní la Ọlọ́run ní ní ọlá o. Èmi ló dé gan. Ṣé dandan rọ̀ mọ́ ni?
Dandan ni o. Tó bá yẹ pé n tó fẹ́ sọ ni dandan ni. Ọgbọgbọ́n mo fi dọ́ ọdún látàárọ̀ kọ́ mọ́ bá a lọ. Ó sì wá dalẹ́ tó yẹ kí mi ó jèrè ọjà tó máa ká gidi borí.
Gbogbo ṣòwòṣòwò kan ní jèrè ọjà. Mo ní ohun mi látòrọ̀ wá nǹkan kan ṣe sí. Tí ẹ wá sílẹ̀ fún mi jẹ́ mọ́ lọ́lé wa nísì torí tí mo bó ṣe ń ṣe mí mọ́ gan.
Kíni kí ló mọ bóyá ń ṣe ọ́? Tá à ń bọ́ sọ, tá à ń bọ́ sọ, tó ń ká gidi borí látàárọ̀. Ògùn tá a ní kọ́ wàhálà náà kọ́ tó lò. Kó o lò kan lára, kó o lò kan nísìn. Ó bá ti dà ìdájí tá a gbọ́n ti kékeré nkéèkì kó o lò kẹta. Ó bá lò mẹ́ta lára rẹ̀ bàbá yá. Ó bá lọ dókítà, ó lọ rí dókítà yẹn.
Ìròpọ̀ lálàáfíà. Ìròpọ̀ àlàáfíà jìnnà sí ọ. Ẹ mo nínú yẹ.
Kíni?
Òkú inú ìrùn mi jẹ́.
Inú ìrùn wọ̀. Inú kíni kíni?
Yẹ.
Ń bọ́ nílẹ̀.
Inú ìrùn mi.
Kíni?
Inú ìrùn mi.
Kíni? Kíni? Ah! Ọjọ́ mọ́jà mọ̀. Ah! Ah! Ẹ́! Anjola! Kí ló ṣe? Mo dáná. Nítorí wá ń débi báwọn. Kíni? Kíni ọ̀sánù? Ọ̀sánù? Ọ̀sánù mọ̀ pé mọ́, mọ̀ pé mọ́, má fi jẹ́ kó bá mi. Kí ni? Nígbà bí ṣe ọjẹ́rú ni gbogbo ẹ̀ ṣe. Ìdáhùn tí yẹn ta ni yá lé mọ́ báyìí. Láti dá sí àwọn òní ìsìnkú lọ. Mo dáhùn. Ó tilẹ̀kùn wọ gán tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ọ̀daràn. Ẹ̀yìn kí ni ń dún? Ọ̀.
Ọkùnrin má bínú, ọ̀lẹ ni, ọ̀lẹ ni.
Kí ni ń le? Kí ni ń le? Ṣé lè dín dùn ní le tí ń ró pàpàpàpà yìí? Ẹ̀yìn.
L O V E love.
O V E love. Oh, baby, thank you.
Happy anniversary.
Yes, you too, my love.
I love you so much, darling.
Love you, darling.
Love you,
Mm-hmm.
After my love.
Àjọ̀dún ìgbéyàwó tó tún máa dùn tó máa lárinrin jù báyìí lọ. Pẹ̀lú ọmọ ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti ìdùnnú. Happy wedding anniversary, darling.
Cheers.
Love you so much, darling.
Fọlárin, mo fẹ́ kí irú ìgbésí ayé báyìí kó máa wọ́pọ̀ láàrin èmi àti ẹ.
Ìgbésí ayé ayọ̀, ìdùnnú, ẹ̀rín, ìfẹ́ tí kò ní àbàwọ́n àti ayọ̀ tí kò lópin. Beautiful.
Bó ṣe wù mí náà nìyẹn. Sórí àwọn ìjà tó ti ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ, mi ò fẹ́ kó wáyé mọ́.
And so what? Ṣé wọ́n nìkan ló bá wọ́kọ̀ ṣiṣẹ́ ni? Nígbà tó mẹ́pọ̀ ní time fún mi, ọ̀gá náà fẹ́ yàwó.
Oh, so ìgbà tí ilẹ̀ ti fẹ́ yàwó sí kí má wùlẹ̀ ṣiṣẹ́ máa bí? Tó yẹ pé ó dùn òde lẹ́yìn obìnrin.
Lẹ́nu tiẹ̀ sí èmi, ó lè máa jẹ́ Fọlárin lóòótọ́ o, àmọ́ mo fẹ́ kọ̀ wẹ̀ pé èmi kò fi iṣẹ́ mi ṣayọ̀.
Èmi ni kí máa fi iṣẹ́ tèmi ṣayọ̀. Bímpé, mo níṣẹ́ èmi ni kí máa fi iṣẹ́ ti tèmi ṣe ayọ̀.
What I'm trying to tell you is that time tó yẹ kó máa lò fẹ́mi, ó lè máa fi ṣiṣẹ́ rárá.
Just get it right! Anytime tí mo bá ti ní extra job ní ọ́fíìsì, ó di dandan fún mi láti lọ extra hours.
Èmi náà fẹ́ kó gbọ́ kó fi sí thick score ẹ pé o kì í ṣe bachelor mọ́, ó lè máa wọlé anytime tó bá wù ẹ́.
Then o lè dictate fún mi nǹkan tó bá fi ní máa ṣe.
Mi ò ní gbà ẹ fún ẹ láéláé, mi ò ní gbà. Time tó bá close mi ṣẹ́, mo fẹ́ máa rí ẹnu lé. Tẹ́lẹ̀ òkè bá ti fẹ́ bẹ̀rẹ̀ ìṣekúṣe ìrìnra mi, ọkọ̀ kọ́kọ́ tẹ máa ń dáná lélẹ̀.
Nǹkan tó bá yẹ kó sọ, tèmi ṣáà pé máa ṣiṣẹ́. Bọ́ sí kitchen kó lọ ṣe oúnjẹ fún mi.
Kí n bọ́ sí kitchen? Mi ò ní gbà pé o, mi ní gbà láéláé.
Ọlọ́run tó jẹ̀dá lọ ló bá wa bí ṣòrí. Ìmọ̀ èṣù lórí wa ó ti pòfo. Bẹ́ẹ̀ ni aṣọ ìjà wa ti yà. Látìgbà tó ti ṣèlérí fún mi pé irú ò ní ever wáyé mọ́ láàrin èmi àti ẹ.
Bímpé, mo fẹ́ kó mọ̀ pé kò sí ọmọ kékeré nínú mi pẹ̀lú ẹ̀rọ.
Tó bá ti mọ̀ bẹ́ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ní àárín wa ìgbà tí ń dé láti ọ́fíìsì lánàá yẹn kò dùn mọ́ mi nínú rárá. Ìjà lónìí, ìjà lọ́la kò dára láàrin ọkọ pẹ̀lú ìyàwó, especially èmi pẹ̀lú ẹ. I need better understanding. Okay?
Ọwọ́ ẹ̀ ní gbogbo ẹ̀ kù sí.
Mo mọ̀ pé ọwọ́ mi ló kù sí. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ ọkàn. Irú àṣìṣe yẹn kò ní wáyé látọwọ́ mi mọ́. Ṣé o mọ̀ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ ó jàre iṣẹ́? I have to work. Seriously. Ó dẹ̀ yé mi pé gbogbo iṣẹ́ tó bá wù kí n ṣe náà. Torí ẹ̀ àtàwọn tó bá bí fún mi ni mo ń ṣe fún. Mo máa adjust, jọ. Seriously, I will do. Darling, henceforth, I promise you that I will always be there for you.
Really?
For sure.
Ìlérí asán ló ṣe fún mi ńgbà yẹn. Nítorí kò sí ìlérí tó ṣe fún mi tó mú dé ilẹ̀ ìlérí. Ó fẹ́ràn iṣẹ́ ju ìyàwó ẹ̀ lọ. Àwọn àgbààgbà dẹ̀ sọ wípé bí ọ̀dẹ̀dẹ̀ ò dùn, bí ìgbẹ́ ni lórí. Fọlárin, ta ló fẹ́ bá mi sọ ẹ̀dùn ọkàn mi fún ẹ? Ṣé pásítọ̀ ni àbá àfà? Mo dẹ̀ fẹ́ kó mọ̀ wípé kò sí ẹni tó mara họ bí alára. We need to understand each other more. Baby, you know I love you. You're my word.
And I love you so much, darling. You mean the whole world to me, and you know it.
Mo understand ẹ. Even mo understand ẹ ju bó ṣe rò pé mo understand ẹ lọ. But there's one thing tí mo fẹ́ kó rántí. Ṣùgbọ́n pé kò ń ṣe bí mo ṣe ń ṣiṣẹ́ láti bẹ̀rẹ̀ lélẹ̀. No. No. Instructions tó fún mi, òun ni mo ń tẹ̀lé. Ṣé o rántí ọ̀rọ̀ kan tó bá mi sọ ìgbà tí a ṣe ń date ara tá a ti ṣe marriage?
Fọlá, lóòótọ́ ni mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi o. Àmọ́ àwọn nǹkan kan wà tó gbọ́dọ̀ ṣe kémi àti ẹ tó lè fẹ́ra wa.
Àwọn nǹkan wo ni?
Àwọn parents wa ò fẹ́ kí àwa tá a jẹ́ obìnrin ká fẹ́ni tí ò lówó lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn lówó tiwọn. Ọkùnrin tó ń fi mọ́tò ṣe ẹsẹ̀ tó níṣẹ́ gidi lọ́wọ́ ni wọ́n ready láti welcome ní family mi. Èmi ni màá jẹ́ ẹni àkọ́kọ́ tó máa yarí fún ọ pé ìwọ ni mo fẹ́ fẹ́. Tó bá ti ní mọ́tò tiẹ̀ ni.
Ìyẹn ga díẹ̀ o.
Kí ló ga ń bẹ̀?
Nǹkan tó sọ sílẹ̀ náà ni.
Baby, má jẹ́ kẹ́rù bà ẹ́. Èmi mọ̀ yìí pé ọkọ tó létí ìmọ̀ràn ni mo fẹ́ fẹ́. The only thing tó kàn máa ṣe fún mi ni pé mo fẹ́ kó o tẹpá mọ́ṣẹ́ ẹ̀. Já iṣẹ́ mọ́ra lójú méjèèjì without any distraction. Tó bá ṣe lè wà lówó lọ́wọ́, èmi àti á lè fẹ́ra wa láìsí ìkùnsínú látọ̀dọ̀ wọn òbí mi.
Ìkùnsínú ọjọ́ sí tó ní irúfẹ́, òun ló jẹ́ kí n mú iṣẹ́ mi ní ọ̀kúnkúndùn. Torí pé mi ò fẹ́ kó o jẹ̀bi lójú àwọn òbí rẹ̀. Darling, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ mi ò lè ṣe kí n má fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Bó ṣe ní kí n já iṣẹ́ mi kunra lọ́jọ́ yẹn, òun ni mo ṣe já kunra. Títí débi pé mi ò tẹ̀ wá láyè rárá fún nǹkan mi yàtọ̀ sí iṣẹ́ mi yẹn. So that if you look at it very well, wàá rí pé mi ò disappoint ẹ lójú àwọn parents ẹ.
Fọlárin, ṣé torí pé o fẹ́ disappoint àwọn parents mi ló ṣe wá ń jẹ́ kí iṣẹ́ ẹ kó máa disturb happiness mi? Ó ṣáà ti achieve aim ẹ nísìnyí. Kò sí nǹkan tó fẹ́ tọ́lọ́run ò ṣe fún ẹ. We are comfortable. Jẹ́ kí èmi náà achieve aim mi.
Kí ni aim ẹ?
100% love, 100% care, and 100% attention. That is what I want from you.
And 0% for my job.
I don't know.
Oh.
Ọbẹ̀ ta Anjọlá, Anjọlá, bó ló ṣe ń sojú yìí, ó dẹ́rù bà mí bó ṣe ń ṣe yìí.
Ọkùnrin, ọkùnrin.
Bó ti ń pè mí mọ̀ ń jí ọ.
Ọkùnrin ìmọ̀ rẹ̀ mi. Rẹ̀ mi láti inú wá.
Èyí ni ọmọ gbé wa o. Bí bá ń rí ọmọ gbọ́yàn tàtinú wà ní ọmọ fi kún. Irú kí mo kàn lónìí ìwọ lọ́wọ́ bá. Irú kí mo kàn kí n tí mo kí n fi ó lẹ̀ láti ọ̀lẹ́kọ̀ mọ́ lọ lé yín. Inú òwúlò fún èbó tó sọ́ọ̀tì fún ìjọba yìí. Gbogbo àgbọ̀kànlé mi lálẹ́ ní ọ̀sọ́dọ̀ òfò tílẹ̀ ìmọ̀ ni. Irú dáadáa wò ní báyìí.
Ọkùnrin.
Kí ni?
Inú ìmọ̀ tún ti ń rún mí. Ọkùnrin, ọkùnrin, wọ́n bùbù.
Anjọlá, ọ̀fẹ́ sí kí ni?
Ìbùbù.
Ó tún kú.
Yẹ ìbùbù, ìbùbù.
Ẹ wá gbà mí. Mo dáràn lónìí ìwọ lọ. Ìbọn ọgbẹ́. Anjọlá, omi mọ̀ lọ ń búbù yìí. Omi. Anjọlá. Mo dáràn.
Ọkùnrin.
Mo gbé kí n mo fẹ́ sí báyìí nísìn.
Ó ti rẹ̀ mí o.
Ó tún rí ọ.
Ó ti rẹ̀ mí dáyà o.
Wá wá wá, mọ̀jì orí òde fún o. Mọ̀jì orí òde fún o. Ibi abọ́bọ̀dé ọtún lágbára kò jẹ́ mi lọ o. Ìjóná. Ó mi dànù. Ó tún ti rí ọ. Ń bọ̀.
Ọkùnrin wá bí mọ́ lọ, mọ́ lọ.
Hello? Hello?
Emperor, Emperor Yakubu ń jẹ̀bu abigi, mo fẹ́ bá sọ̀rọ̀. Òkúnnù ní sọ̀rọ̀, òkúnnù ní sọ̀rọ̀, kì í ṣe olórí oṣó. Ẹ ṣeun. Emperor, wàhálà dé o, wàhálà ńlá kan ló ṣẹlẹ̀ o. Ọ sá mọ Àjọlá tí mo máa sọ̀rọ̀ rẹ̀ fún ọ tó máa wá dọ̀ mí lẹ́kọ̀ọ̀kan. Òun ló wá dọ̀ mí lálẹ́ àná o, bó sì bẹ̀rẹ̀ sí ní púpù nù. Ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀ àní ń ṣègbọ̀nsẹ̀ omi ní yàrá tálẹ́ àná títí dòní pàápòó pòrò omi ní ọ̀kan rú ẹ̀rí. N ò wá mọ tí wọ́n lò fún ló jẹ́ kí n pè ọ́ báyìí. Dákun ṣàánú mi. Gààrí àtọyìn kọ́ wá mú. Ṣé o sì rò pé yóò ṣiṣẹ́? Ẹ lọ káwọ̀ ká.
Ọ̀, àwa nìyẹn.
Ẹ kú àtàárọ̀.
Ẹ wà sáré nìyẹn. Ẹ bá mi gbé ẹrù mi.
Ọ̀gá. Lẹ́sí àsọ́mì fún oyin tó báyìí. Oyin ògidì ni mo ṣe ń wo yìí o.
Ah, oyin ògidì ni o. Ọ̀rẹ́ mi kan ló ṣẹ̀ já mi sí. Ó jẹ́ kó yé mi pé oyin dáa gan-an. Ó ní mo fẹ́ mu tíì ní o, mo fẹ́ mu ògì ní o. Ó ní kí n máa fi sí, kí n má wulẹ̀ lo ṣúgà mọ́.
Ní kíni lóyin náà wọ́n tún foyín mu tíì mu ògì. Abájọ tí wọ́n máa pariwo lórí rédíò pé ẹ sá máa sin oyin, ẹ sá máa sin oyin. Èmi àwọn pé wúlò ẹ̀ pọ̀ tó báyìí.
Ó pọ̀ rẹpẹtẹ, kò lóǹkà, jaburata ni.
Wọ́n tọ́ sọmọ lẹ́nu jẹ́ ọ̀kọ́ mọ jáde, ẹ̀yin lèmi mọ̀ fún kí wọ́n ti fi ṣe sàrà fún ọmọ kéékèèké àti fi àwọn nǹkan kéékèèké tá a bá ṣe lọ́dọ̀ wa ní ilẹ̀ Yorùbá bí àwọn àbújẹ nǹkan kan káfọ́ yìí díẹ̀ sí kálá gbogbo tí mi máa ti ń ṣe nù.
Iṣẹ́ ìṣúná yẹn.
Ẹ̀yin bọ́ bá rí bẹ́ẹ̀ ayé pé mi náà wà bí kan láàrin tí ń ti máa sin oyin nu kẹ́ mọ́ bìlẹ̀ máa fi owó ilé ìta mọ́ kẹ́ máa ro mú oyin nu ilé ni.
Ẹ fẹ́ máa ṣe kí ni?
Máa sin oyin lẹ́gbẹ̀ẹ́ kan ni.
Oyin kọ́ lẹ máa sìn, ejò ní kẹ́ máa sìn tàbí kẹ́ kú máa sìn kìnìún. So kẹ́ lè kó oyin wá ta èmi pẹ̀lú ìyàwó mi nínú ilé. Ẹ tẹ̀ serious, ẹ fọ́ níṣà, ẹ fẹ́ máa sin oyin nínú ilé. Ẹ bá mi gbé kíní lọ sí kitchen kẹ́ tó sínú fridge fún mi jèrè. Mo máa sin oyin.
Oyin ní lóòótọ́ báyé ṣe rí nu, báyé ṣe rí nu, wọn ò fẹ́ kó yin ọ̀tá wọn ṣùgbọ́n wọ́n fẹ́ máa lá oyin. Ṣé ọ̀rọ̀ ọ̀rùn fún yín náà tí ń ṣe gbèsè dúndùn sọ̀rọ̀ ọ̀rùn fún. Ayọ̀lá, Ọlọ́run ti ṣèyanu, fọkàn ẹ balẹ̀, Ọlọ́run ti ṣèyanu. Ẹ mo ti rọ́nà àbáyọ, gàrí ló lò ó mú gàrí, wọ́n ní kó foyin mú, tó bá ti foyin mú báyìí gbogbo nǹkan tí ń ṣe ọ lọ ni.
Òkúnnù o, wọ́n fọyín mú gàrí o, oyin tó dùn. Òkúnnù, wọn fọyín mú gàrí, wọn ò fi pìlú pọ̀ o.
Kò sí tó yin ó fi sí ọ, oògùn lóyin jàre, olúwa ẹ̀mí ò lè máa pariwo oògùn lóyin yóò sí ní kankan, mo fọkàn ẹ balẹ̀, ń bọ̀ tí ń gbóyin wá.
Òkúnnù, òkúnnù mọ́ lọ wọ́n tàbà.
Ń bọ̀. Máa tábà fún ẹ.
Òkúnnù máa ń bomi wọ́n tàbà. Yéè.
Òkúnnù, kí ló ṣe ń da ẹ? Ṣé kò sí? Inú run.
Inú ọ̀gá. Ọ̀gá, inú búkú kan ní yọ lẹ́nu o, mo ti búbú ọtẹ́ mẹ́rin tí mo ti búbú báyìí.
Kí ló dé? Báwo ló ṣe jẹ́? Kí ni nǹkan tó jẹ gan?
Ẹ̀wà mo jẹ wà ní. Màdàmú wa gbé ẹ̀fọ́ kan fún mi, wọ́n ló ti tó di àwọn tán ti sè kí n lọ dànù mọ́ ni. Eyín ọgbọ́dọ̀ ọdún jẹ́ nínú ilé yìí, ẹ̀fọ́ mo bù lóye, mo wọ́ ọmọ ẹ̀, mo wá bù lórí ẹwà, mo sì ní 7 Up kékeré kan tí mo mu kù, òyìn gbóná ẹni mo mú bọ́ọ̀gà
Kí ni?
ọbẹ̀ wà ní.
Báwo ni inú ò ṣe nínú ẹ? Ìwọ náà wo nǹkan tó sọ pé o kàn pọ̀ ó jẹ́ yẹn. Ẹ́ láṣẹ bá kò sọ oúnjẹ gidi lé. Anyway, tó bá sọ ọdún ẹ̀ di fertilizer, ìwọ ló mọ̀ ṣá. Ẹ gbé ogun olólo sí.
Èyí tí ì rí nǹkan kan lo àwọn ọ̀rẹ́ mi kan mo wá pè ń jẹ̀bù. Àwọn ni wọ́n sọ fún mi pé kí n lá oyin. Màá rántí pé àjọgbé oyin kan wọlé jò ní.
Àjọṣe kí ni?
Oyin tí mo bá yín gbé wọlé jò ní ọ̀gá nù páálí.
Mo ṣe bí inú mọ́tò lọ gbé sí ni.
Ni mo ní kí n wá rí kẹ́ fún mi díẹ̀.
Ṣé kò ní nǹkan tí mi fẹ́ fún yín ṣe kí n tó kó wá sínú ilé ni? Èmi mà ti lo gbogbo ẹ̀tàn tèmi.
Ọ̀gá, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ dákun, bó ti pé kí n tiẹ̀ fọkàn báyìí kí n sì la yóò lọ lẹ̀. Ẹ dákun, ẹ ṣàánú mi, inú ìpọ̀.
Dúró, ṣé mo parọ́ fún ẹ lánàá ni àbí mo parọ́ fún ẹ jẹta? Mo ti lò ó tán sẹ́yìn. Lọ sínú store ọmọ ara àwọn ògùn yẹn bẹ̀. Mo ti lò ó tán, Ọlọ́run. Nǹkan tí mo mọ̀ tó tún lè ṣe ni pé bóyá kó wá omi, kó bu iyọ̀ díẹ̀ sí, kó gbé mu. Ìyẹn náà tó máa ń jẹ́ kí irun lọlẹ̀. Tó bá dẹ̀ ṣe díẹ̀ sí, èmi náà máa yọjú wò ẹ́. Ṣùgbọ́n mo tó bá yá kí n wá wo àlàáfíà ẹ wò.
Ẹni Ẹ mọ̀ wá ọ̀gá, ẹ mọ̀ wá ń lọ lóun tẹ̀ sọ Ọlọ́run jọba ńlá mu. Ẹ mọ̀ wá, ẹ mo ṣe dúró tí nǹkan ti ń yàtọ̀.
Jẹ́ ká fi ẹ́ lẹ̀ báyìí.
Ẹ jẹ́ mọ́ tètè lọ. Ẹ ń wo bí tẹ́ ní wò.
All right. Pẹ̀lẹ́. Ọlọ́run á fún ẹ lálàáfíà o. Ẹ́ ẹ wò ó jẹ́ wà, ẹ̀wà gbígbóná, ẹ̀fọ́ ìjarun, ó jẹ́ yẹn lé, 7 Up gbígbóná àmúkù, ó mú yẹn lé. Ó wá sọ inú di dustbin, ó ń da gbogbo ìdọ̀tí sí. Ìyẹn wá yarí ń sìn, ó ń complain. Mẹ́ máa ti bá ayé inú ẹ jẹ́.
Ẹ jẹ́ bẹ́ẹ̀. N sọ fún ọ pé n ó rí oyin mu lé. Ti gbà pé ìgò lásán ni ọ̀gá tí mo gbogbo ẹ̀ tán, àmọ́ tí wọ́n fi ń ṣe. Láyé máa ṣe iṣẹ́ ọlọ́mọ wẹ́wẹ́. Tí a dọ́dọ̀ wọn pé oyin ti tán. Oyin àgbẹ̀ ọ̀tàn nínú ilé. Tájọlá ti ń púpù. Ọmọ jẹ púpù. Má dùn mọ́ o. Má dùn mọ́ o.
Ògúnù,
Má tún dùn mọ́ o. Díẹ̀ tó ń wúri díẹ̀ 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 sí.
Ògúnù, ìmọ̀ rẹ̀ mi,
Má jẹ́ orí ọ̀.
inú yìí tún ti ń run mí.
Mo mọ́ra, mo mọ́ra, mo mọ́ra, ń bọ̀. Oyin ti dúró, àṣẹ ni. Abúga ìsinsìnyí kò mú ni. Tàkùn oúnjẹ wa bí kì í parọ́. Gàrí ló kú báyìí. Kí n tó kọ́kọ́ mú ló kù. Gàrí tí ń bẹ nínú ọ̀rá dúdú ní tí mo dì ní. Kí ló mú gàrí? Ẹ wá gbà mí.
Inú yìí tún ti ń run mí.
Àǹjọ́lá, Àǹjọ́lá, farabalẹ̀, má jẹ́ nínú ọ. Tí ẹ náà mo bá kí gàrí mọ̀ wáyé. Nígbà tí ogun yín ṣẹ́, ṣé ogun gàrí ló yẹ kó gbórí ni? Tipátipá mo yín lọ gbóyin lọ́dọ̀ ọ̀gá lókè. Só tún ṣe é ṣe kí n tún lọ kànlẹ̀kùn wọn pé wọ́n fún mi gàrí? Ẹ́ ó ń sún èmi bọ̀ báyìí o, èyí tí wàá jẹ́.
Ògúnù, gàrí, gàrí.
Ṣé ti fọ́ ògùn bàjẹ́? Adúrú gàrí ló mu tán. Ìlàjì kóńgò mọ̀ ni. Ọwọ́ ló ń búbú, òun búbú, òun búbú. Tó ṣe pé bí èmi gan báyìí tẹ̀bà, jọ márùn-ún jọ mẹ́fà mọ́ ń jẹ́ lọ ni. Ọwọ́ abadúrú gàrí eléyìí tán. Nígbò náà lọ ni mọ́ búbú. Nígbà tí ìṣẹ̀lẹ̀ kò kí ọ̀rọ̀ ẹgbẹ́ bá ara ráìsì yọ̀rọ̀ àsùnmọ̀. Bó láti fẹ́ ṣe ní ìsìn báyìí? Ó sú èmi o.
Ọkùnrin
Kí ni?
dákun gbé dìde.
Kí ló tó dé?
Ilé ìtún ti rùn mí ọkùnrin mo fẹ́ búbù.
Ó tún fẹ́ búbú. Ó wá ń sú èmi báyìí o. Ó ń sú èmi báyìí o, Àńjọlá. Lẹ́yìn eléyìí wo, bùbá mi kan ní èdè náà fẹ́ fún ọ. Ọmọ wa lọ ní tún léyìn. Òbúbù agbádá ìdè ti da. Eléyìí ọkà ọ. Eléyìí ọkà pé èlé ni òsì. Lọ́jà tàǹdé túnde.
Ọkùnrin gbé mi.
Sọ mo wá lè gbé ọ ní tí mo lè dọ́ gbé.
Ọkùnrin gbé mi o.
Sagbára ni wọ́n á kọ́ ọ.
Ah, dúró náà. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ náà? Ẹ́ a ní mo ti bẹ̀ títí títí mo ní kó má bínú. Ó dẹ̀ jọ́ kó má bínú. Ṣé o fẹ́ ká sùn lóru yìí ni?
Ìwọ fẹ́ sùn. Orúkẹ níwájú adájọ́. Kò possible.
Ọmọbìnrin, kí ni nǹkan tó fẹ́ gan-an?
Tó bá gbọ́ tèmi, èmi á gbọ́ tiẹ̀. Báwo ló ṣe máa dédé dìde lórí bed láì take excuse lọ́wọ́ mi? Ṣé mi ṣe wú ẹ̀fọ́ ẹ̀rí ni? Oh, that means pé mi tiẹ̀ jámọ́ kankan mọ́ ẹ lójú.
Kó ń ṣe pé ò já mọ́ nǹkan kan mọ́ mi lójú. Ó ṣàgbọ́ ring tó dún. Ring tó ń dún ni mo lọ attend sẹ́ni tó ń tẹ̀ ẹ́.
Ringo, èmi ò gbọ́ tó tẹ ringo, mi ò gbọ́ rárá.
Ó da òkúnnù ló tẹ ring. Mo dẹ̀ débẹ̀, ó sọ pé nínú room. So mo dẹ̀ ní láti attend sẹ́.
Ṣé ìwọ jẹ́ ibi doctor? Ṣé bọ́ọ̀lù ló mọ nǹkan tó jẹ́ tínú fi ń rún?
A ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bọ̀bọ̀ yìí abẹ́ wa ló ti ń ṣiṣẹ́ náà. Anything tó bá ṣẹlẹ̀ sígbà tó ń ṣiṣẹ́ lọ́ndà wa, a máa responsible fún. Èèyàn ní.
Ṣé mo sọ pé ẹranko ni? What I'm telling you is that time tó yẹ kó lò pẹ̀lú mi, má ever lò pẹ̀lú mi. Nǹkan tí mo trust Michael fún ni. Ṣé o bí aláya Michael dá? Kó lo time tó máa ń lò fún mi. Find another person. He was 100% loving, 100% caring, 100% everything ni.
Ó máa ṣe o. Ó máa ṣe o. Tá a bá máa fi ọmọ wí ọmọ, a máa lùgùn pa. Àṣé kò sí obìnrin bíi Kẹ́mi mọ́. Kẹ́mi. Kẹ́mi tó máa ní gbogbo àsìkò tó bá wù mí kí n fi ṣe gbogbo nǹkan tó bá wù mí fi ṣe. Tó bá kékeré ni mo bá ní fóun, òun ṣetán láti gbà lọ́wọ́ mi. Àbí ti Lọ́lá. Lọ́lá rẹwà lóbìnrin. Obìnrin Lọ́lá kò wọ́pọ̀. Síbẹ̀, Lọ́lá máa fún mi láyè ni. A ní jọ máa ṣe gbogbo tó bá ń ṣe. Ibi ni mo wà kó wá bá mi. Ká má sọ ti Tókẹ́. Tókẹ́ oníwà tútù bí àdàbà. Olórí gbogbo wọn lọmọ lára. Ọmọ kẹ fún ara. Bó ṣe ń kẹ́ mi lójú báyìí, ó máa máa kẹ́ mi mu, á máa kẹ́ mi lẹ́nu. Ah! Wàá ṣoore níbikíbi tó bá wà. Wàá ṣe o.
Fúlàní! Fúlàní! Ó mà ní God o. So, ó náà láti máa dárúkọ àwọn ex-girlfriends ẹ lójú mi.
Ìwọ ní audacity láti máa dárúkọ dead Michael yẹn níbi tí mo wà.
Oh, so that means pé mi ti ẹ̀ já mọ́ kankan níwájú ẹ̀ àbí?
Ìdáná máa pẹ́rẹ́ lẹ́rú.
Wo, ò ní sùn ní alẹ́.
Ìwọ àti tani.
Ẹ̀dá àti ẹ̀ ò ní sùn.
Happy anniversary.
Ẹ̀ wá fẹ́ sùn. Ẹ̀ wá fẹ́ sùn.
Happy anniversary. Happy anniversary.
Ẹrú kúkú ní bàbá. Mi bọ́ lónà jí. Ọ̀sán kí mọ́ lọ lé wa ọ̀sán dùnrin. Káàkiri gbogbo ayé ló ti jẹ́ lára mi ni tó ti ṣe gbogbo eré tó wọ̀. Sóní kí mọ́ lọ lé wa. Ọwọ́ ayíwọlé mi. Ẹyẹlé rẹ̀ bólé jẹ́ ó bólé mu. Ọdọọjọ́ kú ọyánrin fọ́n. Ọ̀dà ara mi fẹ́ yá ná. Nígbà ara mi bá yá tán nísìn, ìwọ náà ló kúkú mọ́ bẹ̀bẹ̀ kí. Tó sì dálẹ̀, agbára rẹ̀ ò lè ká.
Àńjọlá, Àńjọlá, ṣé bó ṣe ń sojú látàná ìnà kò yẹ kẹ́rù máa bàyàn? Ó tó kẹ́rù máa bàyàn bó ṣe ń sojú látàná yìí. Nígbà tó ń ṣẹ́jú tó ń ṣẹ́jú tó ń ṣẹ́jú bíi bèbí ó ń ké tí ń lo ná. Ṣé kò ní tẹ́rù ọkọ̀ kò ní tẹ́rù ọ̀bí mi ni? Bọ́bá ilé pajú ní pẹ́ tí ò sì mọ ọmọ pé mo dáràn ni. Ẹni ta ni kí wọ́n á máa jẹ́ wájú àwọn ọ̀gá mi?
Èmi tí wọ́n á dágbére, tí wọ́n dágbére fẹ́ni kankan kan tí mo fi wá sí, tí nǹkan kan bá sún lódì mi, kí ló fẹ́ káwọn ẹbí mi, kí ló fẹ́ kí wọ́n ṣe?
Ṣé pé ọ̀dàgbére lé yín kó tó wá bí? Ó bá yẹ pé ọ̀dàgbére ó sì ń bẹ́ta. Ọgbọ́n ṣe dá sí yàn, kò sí wàhálà.
Kí ni ń bẹ́ta? Kí ni ń bẹ́ta? Ṣé o rí pé ká ní ọ? Kó ló lè sókú mi bá mi. Wo òkú náà.
Gbogbo àwọn ará ilé wa pátápátá wọ́n mọ̀ pọ̀dọ̀ rẹ mọ̀ wá o. Ọ̀rẹ́ àmọ̀ dáadáa ni.
Kí ni mo ń ṣe ọba Àjọlá? Kí ni mo ń ṣe ọba yìí gan-an? Ẹnu ẹ náà ní dún káàkiri dún koro. Ìwọ lọ sọ fún mi pé ọ̀dàgbére, o tún lọ dágbére lẹ́yìn. Tó bá yẹ pé tòótọ́ ọ̀dàgbére lẹ́yìn, wàá máa lọ. Wàá máa lọ. Ah, kí ló dé gan? Ta ló fẹ́ kó bá? Wàá máa lọ lẹ́yìn. Ah.
Òkú náà, òkú náà, pẹ̀lú condition tí mo wà yìí náà. Lọ́wọ́ pé mo lọ́lé wa ń dà yìí lóru ọ̀gànjọ́ yìí òkú náà.
Kò sí ti fi ń ṣèyàn. Gbogbo fìjìláńtì àdúgbò yìí pátá ọ̀rẹ́ mi ni wọ́n. Tí n bá ti fọ̀ lé wọn lọ́ba yìí, wọ́n mú ọ̀rẹ́ lọ́nà lẹ́yìn kí wọ́n tó padà. Èyí ni wọ́n sìn ọ̀dẹ́lẹ́ báyìí kí wọ́n tó padà ni. Bó ṣe ń búbú bẹ́ẹ̀ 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 ló ń sin. Ṣé mi lọ́wọ́ àkóbá ni? Èmi ló kóbá. Ah, ǹdí ǹdí wàá mọ̀ lọ, wàá mọ̀ lọ lẹ́yìn, wàá mọ̀ lọ.
Òkúnú sọ̀rọ̀ kẹ́ tó ṣe yọ̀ọ̀dá. Òkúnú sọ̀rọ̀ kẹ́ tó ṣe yọ̀ọ̀dá. Tí ṣe pàṣẹ múra wa ni. Ọwọ́ ayé wa ní ìṣèkúrú wa kúrú sọ́yìn tó ṣe ní sí. Ìgbà mi ọ̀yà wa ní mọ̀lẹ́lẹ́ wa mi.
Wo Àjọlá, kí n kàn sí ọ lójú ọ̀nà náà ni.
Mi lè sáwọn fọwọ́ kan mi, táwọn fọwọ́ kan mi sára fún mi ẹ̀yẹ máa lọ.
Bó o ṣe ń búbú yìí náà ní ńlá, ìwọ náà wò ó ìgbà ló di búbú, omi ti tán nínú ilé nísìn. Mo tún lọ sáré tán ṣàbọ̀ àṣálẹ̀. Ẹ̀ ọ̀yá ọ̀yá ǹdí ǹdí ǹdí, wàá máa lọ. Wàá máa lọ.
Mi lẹ̀, mi lẹ̀.
Àjọlá, kí ni wọ́n ṣe ọba yìí? Ǹdí. Ká lọ dé ìjọba.
Àní máa sábì mi lẹ̀, sábì mi lẹ̀. Jẹ́ mọ́ búbù mi jẹ́ o.
Mọ́ bùbù mọ́, mọ́ bùbù mọ́.
Lájẹ́ mọ́ búbù mi jẹ́ o.
Wàá lọ mọ búbù lẹ́yìn, ti bí tó gbogbo kíní gan ti kún sálẹ̀. Wàá lọ mọ búbù lẹ́yìn, ǹdí ǹdí.
Nígbà wo gan ni ò ní lọ? Mo ní ìgbà wo ni ò ní lọ? Tí wàhálà bá ti pọ̀ jù, tó bá di máa fò ó, máa rìn o, máa ṣu, máa tọ̀, nígbà wo lóbìnrin yẹn ọgọ́ ò ní lọ?
Wo Ọ̀gbẹ́ni, ibi tó bá wọ̀ ẹni kò lọ, má ever halẹ̀ mọ́ Káyọ̀dé mi mọ́. Ó free láti rin ẹsẹ̀, èmi náà dẹ̀ wá fi yẹ ní òní pé èmi náà fi ibi ẹsẹ̀ àrọ́ láti ṣe nǹkan tó bá wù mí.
Oh, you have the freedom to do whatever you like. Baby, jẹ́ kí n sọ ọkọ fún ẹ lẹ́nu. Ibi tó bá wù ẹ́, òun ló lè lọ. Bóyá tí ìwọ bá gbá summer lọ, tẹ́mi bá gbá winter lọ, tá a bá padà dé ní laboratory tá a pàdé ara mẹ́ again. Bóyá chemistry máa work, as at now, kò work.
Ó better, ayé ń ṣerú ẹ̀ náà.
Kò kì í sí náà, gbogbo káàkiri náà. Àti ká gate, àti ká key, I'm picking them up.
Wo má kí n gbé mi báyìí jọ, má disturb peace mi, kó tó bá wọ̀ ẹni kò ṣe. Ṣé ṣe pé mo ti fẹnu kọ báyìí? Ah, ìgbà mi o. Ṣé ṣe pé mo ń ti Fọlárìn síta? Ah, ẹ̀yìn náà, mi ò ní gbà fún un. Tí bá lọ gbà fún arúgbó dẹ̀ ní mi jọ. Wọ́n ló ń tẹ̀jọ́ lọ lọ lọ, ló dé fẹ́ pa mí ni.
Ẹnìkan ò lè pa ẹnìkan. Tọ́lọ́run bá ti fọ̀tá ẹni hàn ni, kò lè pa ni mọ́. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé kì í ṣe gbogbo ẹni tó ń súnmọ́ ni ló fẹ́ràn ẹni ni. Ojúlùmọ̀ wà nínú ọ̀tá lóòótọ́. Ó yẹ kí n gbìyànjú àti sá àsálà fún ẹ̀mí mi. Tí olówó bá fowó ra kú, kó mọ̀nà àti sá fún ikú ni. Bí bẹ́ẹ̀ kọ́, ikú lè kúrú ẹ̀mí ẹni bẹ́ẹ̀ láìròtì.
Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni ká ti pè yí o? Ayé ṣàmàlà. Gbani o, ó gbani o. Lọ́wọ́ ènìyàn ayé gbani o. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni ká ti pè yí o? Ayé ṣàmàlà. Gbani o, ó gbani o.
Bímpé, Bímpé,
Lọ́wọ́ ènìyàn ayé gbani o.
ṣé ó yẹ kí mi pẹ̀lú ẹ̀ máa hàn tààrà ṣá? Mo fẹ́ ká láròjinlẹ̀ dáadáa. Mo fẹ́ kó jẹ́ ká ro nǹkan tó fi pẹ̀lẹ́ marriage yìí. Remember how we started. Ro dáadáa. Wàá mọ̀ pé ìfẹ́ tí ò kí ń tí tí ò dẹ̀ lè tí la fi bẹ̀rẹ̀. Baby, Irú ẹ̀ṣẹ̀ wo ló yẹ kí n ṣe? Tá máa torí ẹ̀ pariwo mọ́ra wa. Tó pé ìjà, ìjà, ìjà ló máa máa jẹ́ lójoojúmọ́. Why? Ó simple. Wọ́n lọ́jọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lòun, ọjọ́ yẹn ló ti rí owó sọ. Èní àti mọ nǹkan tó máa ń fa ìjà láàárín wa. You claim right, I claim right. But àní ṣe yẹn mọ́. Okay? I'll give you your respect and you reciprocate. Ọkọ ẹni mo jẹ́, ìwọ dẹ̀ níyàwó mi. Mo ní ọkọ precious sí mi gan. Hmm? Oh, baby, I'm sorry. Gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀, dáríjì mi ṣùgbọ́n jọ̀ọ́. Hmm? This marriage is important to me, please. I love you so much, darling. I do. I love you too. Please. Sorry. Ṣe dẹ́, mo fẹ́ ká tilẹ̀kùn ìjà. Kẹ́ṣù máa bára yé wọlé wa mọ́.
Èṣù ti wọnú ilé yìí. Kò sì gbàdé máa yẹ sọ fẹ́ nìkankan. Ilé èṣù gan la wà yìí. Èmi ni kí n sáré kọ́kọ́rọ́ géètì. Kọ́lọ́ wọn jọ̀ǹdẹ̀ fún mi kí n sì fún ọkọ́ mọ́ lọ. Nígbà tó gà wá ká gidi borí tó ní rárá kò sí ní tọ́jọ́. Òun ò ní fún mi kọ́kọ́rọ́ tọwọ́ ọ̀run.
Okùn ọ̀nà. Mo ti wá Jésù lọ́wọ́ rẹ ní ìsìn àbí.
Ó tí ì dèṣù.
Ọlọ́run owó Èṣù bá ní o. Ṣáwà kọ́kọ́rọ́ bó ṣe wà. Nǹkan bá ń ṣe kí mọ̀ lọ, kí mọ̀ lọ lè wa.
Náà mọ̀ wáyìí n ó sì rí bá ti rí báyìí tó. Kọ́lọ́mọ sábà mú kálá kálukú wa ni. Òwú rèé, òwú tún lè léyìí. Tọ̀ ní táwọn ọ̀tọ̀ ní tó yọjú.
Okùn náà. Sórí rẹ ò burú. Ẹ́n? Ọ̀tọ̀ ni tó ń wá, ọwọ́ à ń ju kọ́ńdọ̀mù sí ńlá.
Ẹyin ibi tí mo rí mo jù sí ọ.
Ibi tó bá yè rẹ̀ dé gan náà níjó. O fi kọ́ńdọ̀mù fi tó gbogbo inú ilé yíká. Àbí? Mẹ́rin kan ló bólẹ̀ látàná tọ́lọ́run ò jẹ́ orí kankan lò náà yìí. Wàá mú kọ́ńdọ̀mù fi tó àsì àmọ́ àwọn olórí ibú tó lò yìí kù fún nísìn tó wá ń jù sí ńlá. Gbogbo owó tó ń rí, gbogbo owó oṣù tọ́gà rẹ fún ọ, ní tó fi ń rà rí. Wò sàdákátà rẹ láì. Ilẹ̀ tó ń rà nù, bó bá ti ra lẹ́ni tó kọ́ kọ́lé sí. Kọ́ kọ́lé sí, kọ́ kọ́lé sórí iyanrìn. Ó mọ̀ pàgbà lọ dà lẹ̀.
Kí n tiẹ̀, kí n tiẹ̀. Ìyá rẹ̀ bí mi ò bá lẹ̀ ìwọ́ra òkè kọ́ ọ̀ra sánmọ̀. Àní ojú erin tí mò ń wá. Kọ́kọ́rọ́ lọ jẹ́ lógún báyìí. Ó délé yóò ní. Dáadáa bá a mọ̀ nínú àṣìlẹ̀ Ọlọ́run tiẹ̀ ṣeun. Mo sáà ń pé mo ní gàrí kan nù lé, mo ní gàrí kan nù lé. Tí ẹ kọ́kọ́ mú eléyìí náà, kí bùkátà òbí yá náà. Ẹn, gbogbo bọ́ gbé sí. Ọlọ́run ṣeun, ọyọ́ ọyọ́ gbà lọ́wọ́ mi. Omi dà. Ọlọ́run ṣeun. Wàá mú gàrí. Gbà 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 gbà.
Mo lè pé mo mu gàrí nǹkan o.
Ó mú kíni?
Mo lè pé mo mu gàrí mu.
Ṣé ìpè nǹkan ń ṣe ọ́? Nǹkan ń ṣe ọ́, ó ní mú kíni?
Wọ́n èsì ọ ni, wọ́n fòbìnrin sí ọ ni. Gbogbo tí ẹ sá bí kọ́ ọmọ gùn, kọ́ ọmọ gùn, kọ́ ọmọ gùn, wọ́n èsì ọ ni.
Àwa ìwà gùn ni. Mo tó mu, mo tó mu.
Wáyé wá gùn. Èyí tó wà yìí ibi tí mo wà wájú rẹ̀ sọ lè jẹ́ ń tán.
Ẹ sọ wá jẹ́ ń jí ọ́, sọ jẹ́ ń jí ọ́, sọ jẹ́ ń jí ọ́.
Ṣé tí ìbá ṣe ń tó ṣẹlẹ̀ lónìí, àṣẹ̀ṣẹ̀ mọ́ já, àṣẹ̀ṣẹ̀ tí gbogbo ilé ìtàṣẹ̀ ń jẹra wa.
Ìwọ ọ̀gbọ́dọ̀ mú mára, ọgbọ́n mú àkójé kójé ṣe tí ṣe. Sáà mú tó mu, mú tó mu kọ́ máa lọ léyìn. Mú gàrí gàrí àtúnyìn nu, Ọlọ́run ti ṣeun. Mú tó mu máa lọ.
Àgbà ìyá burú.
Àti mú
Táàrí sí náà.
bá ti mú sìn, ọ̀yọ́ gbogbo kúkú ló mú kú yóò dáwọ́ dúró ni. Mo sáà ń sọ náà. Kẹ́ni.
Ọdún
Mo gàrí yẹ kí àtúndí jáde, kí ni ń dùn? Kí ni ń dùn? Ó ń dùn kọ́ lọ́mọ ṣe tèmi wàhálà. Látàlẹ́ àná, ó wá gbó, ohun tá a gbó sọ. Mo jáde tọ́wọ́ àgọ́ tí ké ọlọ́yin máa ṣèyàn ní nǹkan ni. Àbí àkúwà ń jẹ̀bú àbíkí tó ní omu gàrí àtòyìn kọ̀ mọ́ tí ń ṣe. Mọ́.
okùnrin okùnrin. Búbù.
Mọ búbu ẹ̀ wo, búbu kọ̀, búbu ni ó mu gàrí àtòyìn ó tún búbu. Sá mọ́sọ̀, mọ́sọ̀ lè mímọ́.
Ibùbù ibùbù ibùbù.
Níbo? Kẹ́ni. Ẹ jẹ́ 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 níbo ní búbu lọ. Ó tún sọ ni.
Olùsí ni ọ̀yẹ́ sí èèyàn lọ. Kò jẹ́ èmi ò tiẹ̀ jọ.
Ògùn náà. Kí ni ìmọ̀ dà?
Ọgbọ́dọ̀ dáa ni oògùn lápè abẹnú gọ̀ǹgọ̀.
Ọmọ òfin lára balẹ̀ lẹ̀.
Ẹ̀yin ara yóò báyìí náà ni.
Àmọ́ inú mi ń kùn. Inú mi ń kùn bùtùbùtù.
N kò gbọ́dọ̀ kùn mọ́, kò gbọ́dọ̀ kùn mọ́ bí a bá dé.
Ọmọ dà.
Ọlọ́run ṣe. Mọ́sọ̀ mọ́sọ̀ ìṣòro wọn fẹ́ o.
Ara mi balẹ̀ jẹ́.
Ọ balẹ̀.
Ara balẹ̀ jẹ́.
Ara ẹ balẹ̀. Ọlọ́run mo dúpẹ́ o.
Ara mi balẹ̀ jẹ́.
Ṣé lóòótọ́? Ó rẹ̀.
Ara mi balẹ̀ jẹ́.
Tí gbogbo ẹ ti kẹ́ni.
Iṣó ni.
Má bùbú, má tún so, má so.
Oṣó. Oṣó. Oṣó.
Tó ń so, tó ń so, sọ yẹ kó mọ́ so. Nígbà Ọlọ́run tí a ṣe òun kó mú pílò tí òun kó fà sí ẹ̀yìn ló kí gbogbo ẹ̀.
Sọ ṣé ìsìnkú rẹ̀ burú? Ó ṣe aládògún tó wà lọ bí ejò. Kí ni?
Ṣé bóun náà sọ fún mi pé ara rẹ ti balẹ̀? Bóun ló ṣe máa ń ṣe báyìí, Àǹjọ́lá?
Ṣé o wà tí ẹ jẹ́ kó yàn ó ṣiṣẹ́ lára mi tààrà ni?
Ó ti ń ṣiṣẹ́ bí inú oṣù mọ́tò tó bùbù mọ́ yìí.
Ní ìsùnwọ̀n ìlú wọn kí ni? Kí wọ́n lè wá ń fàlejò yìí sìn? Ògùn náà dìde dìde dìde.
Kò lè kí n tó rò ló yọlẹ̀.
Ní kí ni tó lè tó yọ? Òkun mi ìsọ̀rọ̀ rẹ̀.
Kí ni ṣe ọ́?
Òkun náà tó bẹ́ẹ̀.
Nígbà Ọlọ́run ti ṣe.
Òkun náà.
Alẹ́ Ọlọ́run ti ṣe ya.
Òkun ọkẹ́ dájú.
Oh, gosh. Oh, Bímpé. Ṣé ó wà okay?
Mi ò wá okay. Mi ò wá okay rárá.
Why?
Kí ló mí pé why? Mi ò enjoy ẹ dé level tí mo rò pé màá enjoy ẹ.
Level ló yẹ kó enjoy mi díẹ̀.
Ojoojúmọ́ ni ìwà ẹ máa ń strange sí mi. Gbogbo nǹkan tó máa ń ṣe ó máa ń bá fóònù mi ni.
Okay. Ṣé gbogbo assignment tó fún lágbà tí dé láti ọ́fíìsì ṣé náà tó kó lórí ẹ̀yàn ni?
Assignment wo lèmi fún ẹ? Àbí wọ́n tó jẹ́ pé o ti lo last energy ẹ níta kó tó wọlé?
Bímpé.
Don't be pé mi jọ.
Bímpé. Bímpé.
Àjọlá.
Kí ni? Kí ló ń jí mi sí báyìí?
Àjọlá.
Kí ni?
Mo ní ojú ọ náà nígbà tí Ọlọ́run ṣe tara rẹ̀ ti balẹ̀ tí gbogbo egun oṣù ti ṣiṣẹ́ nísìnyí. Bùkátà àtàná o kọ́ ló ń bá ní bíyà rẹ̀ àbí kí n wọ́rò.
Ẹ bùkátà èwo ló wá gbé lẹ̀ sí bí ya?
Tí ẹ̀yìn náà ni.
Ẹ mọ̀ gbó lórí ẹbí wa bùkátà.
Ọlọ́run yóò dáa fún ọ. Ọlọ́run yóò dáa fún ọ. Èmi náà rò pé tó àwọn àgbàlagbà gan wọ́n sọ wọ́n ní gbogbo ẹni tó bá ṣẹ́gun sí láyé òun náà gbọ́dọ̀ mọ́ jẹ́ ń bẹ́. Gbogbo tó bá fọwọ́ rẹ̀ ṣe ọmọ jẹ́ ń bẹ́ ní látànà láti rọ̀lẹ́ àná. Ó ti yá.
Kí ló yá?
Oyin ni.
Oyin èwo? Ṣé tọ̀sùn?
Tọ̀sún bò.
Oyin kọ́, àkàlà níjọ. Wo bó bá ilé fọ́ búkú rẹ̀ nǹkan mi. Bó bá ti fọ́ búkú rẹ̀ nǹkan mi, ìmọ̀ ọjọ́ jẹ́ kiri ara ni. Ìfẹ́ yìí dá bátà nìtọ̀ dá sí ọ̀la. Kódà yín yẹn jákọ̀sẹ̀ lára pàpà.
Kí ló dé?
Ìwọ àgbàyà aláìníròònú yìí. Má fi wọ́n burúkú rẹ̀ nǹkan mi wọ́n.
Ìyẹn bo òun gbà tí ìsàjà torí kíni?
Orí kínní ni.
Wo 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 Àjọlá wo, èmi ti bọ́ sókòtò, mo ti gbẹ́sẹ̀ kan wo wo kan gbogbo tó bá gbà lónìí là á fún un.
Kẹsẹ̀ òsì kọ́ kẹsẹ̀ òsì kó lára fún mi. Ìwọ tó bọ́ sòkòtò náà lọ́wọ́ padà.
Ọlọ́run ní jẹ́ mi ò rẹ̀.
Ìwọ tó bọ́ sòkòtò. Gbọ́ kí ni gún mi?
Kíni kíni kọ́?
Okòrì lọ́ọ̀ ni.
Irin kọ́, igi ni.
Gbọ́.
Eyín.
Sórí tí ń gún mi. Kí ni burúkú tí ń gún mi? Mọ́jọ gún mọ́ o. Mọ́jọ gún mọ́ kọ́ yá sún mẹ́yìn jẹ́jẹ́jẹ́. Mọ́jọ gún mọ́ o.
Kí á nìkan mọ̀ gbọ́n, kí nìkan mọ̀ gbọ́n, kí nìkan mọ̀ gbọ́n, yóò máa pariwo sí.
Kèésùn wọn ni.
Kíni?
Ẹ wò wèrè. Ẹ wò bí ti rànjú.
Ojú ẹ̀ wò ẹ̀yìn ní ọjọ́ wo kíni ẹ̀yìn ọjọ́
Ẹ bí ti rànjú. Ẹ wò ẹ wò. Kí ni rànjú sí? Súnmọ́ mi. Súnmọ́ mi. Òrí òrí. Gbogbo ara ń gbọ̀n ní gbọ̀n torí torí ní gbọ̀n torí torí mu.
tí mo ti bó ẹsẹ̀ kan tó kẹsẹ̀ kan, èwo òrí òrí ni.
Wọ́n tó bọ́ lọ́wọ́ kan. Ọkùnrin yìí jọ jẹ o. Ọkùnrin yìí jọ jẹ o. Yìí jọ jẹ o.
Kí ni mo lọ ti gbá abẹ́rẹ́ veterinary rí? Kí ni sí ọ báyìí gan-an? Kí ni sí ọ?
Tí kí ni fi ṣe kí ni? Mo ní wò sí àwọn òkú bẹ́ẹ̀ ni.
Bímpé, jọ ìfọwọ́sowọ́pọ̀ ẹ̀ òun ni mo fẹ́ torí òun ló lè mú ayọ̀ wá.
Mo mọ̀. Mo mọ̀ pé a ní láti gbọ́ra wa yé dáadáa.
Yeah. Ìyẹn nìkan wá kọ́. Ṣorí tí mo bá ṣẹ̀, Máa fẹ́ kó o pè mí kó sọ fún mi. Kò ní dá ká máa ka ẹ̀sùn síra wa lẹ́sẹ̀. Ṣé tí couple bá ti ń ṣe yẹn, especially a young couple like ours, tó máa ti ń fàyè sílẹ̀ fún gbogbo irú àwọn nǹkan yẹn láti máa penetrate, ó léwu fún ìgbéyàwó yẹn. Please, darling. And once again, anything tí mo bá ṣe, bóyá tẹ́lẹ̀ tàbí lénìí or lánàá, mo fẹ́ kó jọ̀ọ́ kó dáríjì mi, okay? Deep down inside your heart, find a place to forgive me, okay?
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo bá ti ṣe tó dùn ẹ́, fẹ́ kó dáríjì mi.
It's okay, darling. It's okay. I love you so much. Bímpé, nǹkan tí mo lọ ṣe ní ibi iṣẹ́ tí mo fi pẹ́ lé mi, mo fẹ́ kó mọ̀, okay? Mo ń bọ́jọ́.
Wow. Ah. Fọlárin, wọ́n fún ẹ ní one month leave níbi iṣẹ́. Wow. Oh my God. Ah, it's a lie.
The truth.
Oh. Ah, from South Africa to Dubai, Dubai to London. Oh, darling, ìgbà ló bẹ̀rẹ̀ sí ní plan fún gbogbo ilé tó sọ fún mi.
Àárọ̀ ìnáwó.
And come to think of it, date ní ló wà ní tíkẹ́ẹ̀tì.
Tílẹ̀ bá ti mọ́ náà lànà. Is it surprise mi ṣe fún ẹ náà ni?
Oh God.
I see that you're surprised.
Oh baby, thank you.
You're welcome, darling. You're welcome. Ṣòrí nǹkan tí mo lọ ṣe lọ́fíìsì ni pẹ̀lú few other things, putting the structure together. Ṣé mo kọ bí oṣù kan la máa fi lọ?
I know.
Aha. Ara wedding anniversary wa náà nìyẹn.
Oh, thank you.
Tá bá lọ, tá bá dọ̀hùn, wàá ṣọmọ ìpè for real. Mo ní time fún ẹ. Tí mi ò bá ti ní time fún ẹ, mi ò ní time for any other thing.
Oh, I love you, darling.
I love you so much.
Very sweet of you.
Angela! Angela! Wàá máa lẹ́jọ́.
Òkúnnù,
Kí ni?
èmi ló ṣe tó ń gbó bí ajá báyìí. Kí ló dé?
Kí ni?
Ìpè ìlọlé wa sílé wa lè yí tẹ́lẹ̀ ni ń lọ àmọ́ sàṣẹ kílẹ̀ ọmọ náà àbí?
Ilẹ̀ òsì ẹ̀ wo ni mọ́? Ilẹ̀ òsì ẹ̀ wo ni mọ́? Etí ń dùn ọ̀gbọ́n bí wọ́n ti pèrún, ọ̀gbọ́n bí wọ́n ti pèrún mọ́sálásí.
Òkun náà eyín wọn fàjà kọlájà kọláríwó lọ bí wọ́n bá ń pèrún mọ́ṣáláṣí ó sì bọ́ta kọ́ lọ rèé kí bèèlà jí ni kírun ọ̀sán tí ń dùn.
Kí ni? Kí ni dùn mí? Kí ló fẹ́ dùn mí? Kí ló lè ṣe tọ́lẹ̀ dùn mí? Kí ló bá tún ṣe tọ́lẹ̀ dùn mí lẹ́yìn gbogbo tó ti ṣe? Kí ni? Kí ni dùn mí?
Ń dùn ọ́ ní òkun náà, ń dùn ọ́ ní kò dùn mí ẹ̀kan là á wí. Wọ́n bá ti ń di méjì tí ń di mẹ́ta ń dùn tẹ̀ náà ń dùn ọ́ ní kọ́dà ó ju ọ pàpà.
Tọba ló dùn mí, ó dùn mí náà nù. Tọba ló dùn mí, ó dùn mí náà nù. Kí ni ò tó dùn yẹn? Ẹ ṣe ọgbẹ́lẹ̀kẹ̀rú wá tànà ọ̀fẹ́ máa gbé lọ lónìí, ọwọ́ ni kò má dùn mí. Lẹ́yìn ẹlẹ́kẹ̀rú owó ló kù. Bàbá ló dùn mí, ó dùn mí náà nù. Wàá máa lọ, wàá máa lẹ́yìn, wàá máa lọ lẹ́yìn, wàá máa lọ.
Má ṣe lè ṣe wọn ò pè ní sùúrù, wọn ò pé wọn lọ, wọn ò jẹ́ kílé ọmọ dáadáa sílẹ̀ bá mọ́ tójú ríra wọn dáadáa tọ́gà rẹ̀ sì bọ̀ lẹ́tọ̀ sí géètì mọ́ lọ lè wà.
Kí ni?
Àmọ́ tí gbogbo èèyàn ọba ṣẹlẹ̀ wọ́n sùn tí èsì kankan tó sì àkàtì bá lọ yéésù
Oṣù, oṣù mọ́, oṣù mọ́. Wàá máa lọ, wàá máa lọ, wàá máa lọ lẹ́yìn.
ó jẹ́
Mọ́, wàá máa lọ. Báyìí pé ìlẹ́jọ́ mọ́.
ọjọ́ mọ̀ pariwo nǹkan mi àwọn ọ̀gá rẹ̀ ó gbé o wọ́n sábọ́lẹ̀ yìí sí wọ́n mọ owó dòkú mọ́ lọ́rùn ọdún tí ń ṣe.
Ọ̀gá ọ̀dùn ẹ̀wẹ̀, má lọ, má lọ.
Ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ, ọ̀rọ̀ mi dọ́wọ́ rẹ sẹ́, oúnjẹ tó tọ́ sí mi, Má jẹ́ ká jágbéjẹ́ o. Ayé mi dọ̀wọ́ rẹ. Ayé mi dọ̀wọ́ rẹ. Ó ẹlẹ́dàá mi o, jàre wá gbọ́. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ sẹ́. Oúnjẹ tó tọ́ sí mi, má jẹ́ ká jágbéjẹ́ o. Ayé mi dọ̀wọ́ rẹ. Ayé mi dọ̀wọ́ rẹ.
Anjola, Anjola, ibi tó dúró sí ọ̀ tẹ́mi lọ́rùn rárá, kò tẹ́mi lọ́rùn rárá. Èmi mọ ọgbọ́n tí mo fi mú ọ wọlé, èmi náà mo sì mọ ọgbọ́n tí fi mú ọ jáde.
Ọlọ́gbọ́n de orí ẹja mú. Màsánù kẹ́mi tí mo gbà wọlé ni wọ́n gbà bóde.
Ẹ̀ẹ́n fẹ̀ kàn tẹ́lẹ̀, o ò lè gba àgànná jáde, o ò lè gba àgànná jáde. Èmi sá sùmọ́gúlà rẹ wọlé ni. Dandan ni fún mi kí n mọ̀ bí ṣe sùmọ́gúlà rẹ jáde. Ah!
Èwo làbùrọ̀ smọ́gbù ẹni wọlé smọ́gbù ẹni jáde? Ṣé mo wá jẹ́ gẹ́gẹ́ bí ẹrù òfin ni? Èwo tí ẹni halẹ̀ gan, kí ló ń halẹ̀ mọ́ mi sí gan? Ṣé mo ṣẹ̀ ń wá àyín ni? Ṣé mo ṣẹ̀ ń sun àyín ni? Kèsẹ̀ kìíní, kèsẹ̀ kejì, kèsẹ̀ kẹta. Ńgbà tó sì ti fún mi ní oyin àti gàrí mu lóru, tọ́nà ti jẹ́ kọ́wọ́ púpù òdúró tí mo sì ti wà bí ọwọ́ di pé kìíní kan. Wo gbogbo tí ẹ ti fẹ́, gbogbo tó ń bò gan lónìí lọ́gá rẹ̀ ó gbọ̀. Ṣé wọ́n ṣe é rí mọ́ yẹn ni?
Gbọ́ pé kí ni?
Ìdá ọgbẹ̀rún ní ìsìn, ìdá ọgbẹ̀rún ọ̀dà tí wọ́n pa ọ̀gá rẹ̀ yóò dé, tí wọ́n pa ọ̀gá rẹ̀ yóò dé ní ìsìn ní ìsìn, tí ìdá ọgbẹ̀rún ní ìsìn ní ìsìn everything.
Yóò lọ dàrú. Kí ni sí ọ? Ah! Kí ni? Àbá rẹ ọ̀já ni.
Ara tẹ́kọ̀ ọ̀yà ibà mẹ́wàá ebi ọ̀dọ̀ ọ̀sán gbọ́dọ̀ wọn.
Sọ ọmọ bí tọ́ wà sá. Agbélé ilé ẹ̀kọ́ ọba ni. Ọmọ pariwo láàárín.
Kí ni I will nice maker everywhere, in nice maker everywhere. Tó jẹ́ ẹ̀ka pọ́tà tí wọ́n rí mi gan.
Kí ni sí ọ?
Kí ni gan? Kí ló kí ni sẹ́tani?
Kí ni sí ọ báyìí?
Kí ni sẹ́tani gan? Kí ni gan?
Tí bá sí ọ̀ngbò.
Ọ sẹ̀mí gbọ́, sẹ̀mí gbọ́ kí n máa yọ gbọ́dọ̀.
Máa sí ọ̀ngbò.
Sẹ̀mí ọ̀ lè sàmì gbọ́ kankan.
Tí bá sí ọ̀ngbò.
Ọ̀ lè kéde.
Màá dẹ̀ máa jẹ́ ọ jẹ.
Ọ̀ jàǹjẹ̀, ọ̀ jàǹjẹ̀.
Kí ni?
Ẹ ẹ ẹ ẹ ra, ẹ má wulẹ̀ da gbogbo ẹ̀rú.
Ah! Ẹ rà sà. Ẹ rà ọ̀gá.
Ẹ dẹ̀ má já gate mi. Òkúnnù, kí ló ń block?
Ẹ káà sà. Yes sir. Ẹ káà sà. Yes sir. Yes sir.
Má worry, má worry, ó ti yé mi. Kúrò mẹ́. Lọ ṣí gate fún, kẹ má wulẹ̀ já gate.
Ẹ káà.
Ara bo làwọn?
Àlejò Òkúnnù ni.
Ṣé ibi náà sùn ni?
No, why? Ó ṣẹ̀ ṣí gate fún, ó ṣẹ̀ wọlé ńsìn.
Bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ sí lẹ́kọ̀ọ́ fún ọ ní ọ̀sẹ̀ wọlé nísìnyí. Mo yẹ sí lẹ́kọ̀ọ́ fún ọ.
Anyway, Mr. Okunu, àwa ń travel ní tiwa.
Ah! Ẹ̀ ń travel.
Èmi pẹ̀lú ìyàwó mi. À ń lọ fún holiday. A máa lò tó oṣù kan tàbí oṣù 2.
Ah! Oṣù kan.
Ẹ tọ́jú ilé o. Ẹ má ṣèjọ̀gbọ̀n. A máa gbé káà, a máa drop ẹ̀ sí airport. So tá a bá ti ń bọ̀, á pick ẹ̀. A gbéra padà wá sílé. Ẹ máa ní kí ọ̀rẹ́ mi wá fún yín ní owó oṣù yín. Àti change díẹ̀ tẹ́ máa fi ṣe lé.
Ah! Èyí ń ṣe pàtàkì sà. Ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì.
Ẹ enjoy ara yín.
Ọ̀yá, ẹ ṣí gate fún wa, kẹ́dẹ̀ ti dálejò yín lóhùn, kọ́ máa lọ.
Ah, yes ma. Yes ma.
Wọ́n lè nà ó ṣẹ̀dẹ̀ ni wọ́n lè fẹ́ bára wọn sọ̀rọ̀. Jẹ́ ká bàbá tiwa lọ.
Ọ̀dà. Ẹ láyọ̀ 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 lẹ́nu. Láyọ̀ lẹ́nu láyọ̀ lẹ́nu. Kí ni mo ṣe ọ báyìí ná? Kí ni mo ṣe? Ọ fẹ́ kí sẹ́ ọ bọ́ lọ́wọ́ mi ni? Sọ fẹ́ kí sẹ́ ọ bọ́ lọ́wọ́ mi ni Anjola? Ẹ́ ah! Tí gbogbo ẹ̀dí ẹ̀mọ́ tọ́jú ẹ̀mọ́ tọ́ ń fọ́ fo tọ́ ń ránjú wọ́n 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 òṣì. Ah! Kí ló dé?
Bí yóò bá ń tọrọ ọkọ lọ́wọ́ Ọlọ́run kan mọ̀ là. Báwọn tọkọ tìyàwó wọn ń lọ yìí tí wọ́n gbọ́ra wọn yé dáadáa yìí tí gbogbo ẹ̀ tutù bí ẹyẹ àdàbà. Gbogbo ọkùnrin tí ń sílẹ̀kùn fúnyàwó rẹ̀ tó náà ń wọlé. Ayé alákọ̀wé mọ̀ dá o. Ayé alákọ̀wé mọ̀ dá o. Ọlọ́mọ mọ̀ sáyé wa dáadáa o. Ọlọ́mọ mọ̀ ṣe tiwa bí ò ṣe dá o. Báwọn ọmọ wọn lọ àwọn ọkọ gidi nu. Yàtọ̀ sáwọn ọkọ kan ṣá.
Àánú ẹ̀ ń ṣe mí. Àwọn wo ni wọ́n ti tù bí àdàbà? Àdàbà kọ́ ẹyẹ ilé ni. Bó o ṣe ń wò wọ́n yẹn, bó o ṣe ń wò méjèèjì ń. Ah! Ságun búgò náà méjèèjì. Kò sí yàtọ̀ láàárín èmi àti ẹ àtàwọn náà. Gbogbo àwọn mẹ́rin kankan náà jọ ni a. Wọ́n máa ń bára wọn jà bí tiẹ̀ náà ni. Ṣùgbọ́n wọ́n bá ti bára wọn jà tán, wọ́n bẹ̀rẹ̀ wọn. Kò sì sí tó burú ní kíkọ́ tọkọ-tìyàwó kán bára wọn jà kán bẹ̀rẹ̀ wọn káàkiri àgbálá ayé ni. Àti dúdú àti funfun. Bí tọkọ-tìyàwó bá bára wọn jà tán, kán sì bẹ̀rẹ̀ wọn ní kọ́tán bẹ́ẹ̀. Tèmi àti ẹ nìkan bẹ̀rẹ̀ wa kọ́tán ni. Bí tiwọn náà tó bá fẹ́ Kẹ́mi àti ẹ náà mọ̀ sí báwọn náà ṣe ká bẹ̀rẹ̀ wa kọ́tán ni. Ó gbọ́, ọ̀ya ìṣòro ilé kí n lọ bí ọ.
Gbogbo tí kúrú òǹkúrò ń ga ọ̀nlọ́bí sàn lọ́wájú ọ̀lẹ́yìn. Ìjọ gan nílé ayé ló tò ní mí ní sí ọ. Ìjọ ló tò ní mí ní sí ọ. Ṣé bí wọ́n ṣe mọ Ọyọ́ wá? Bàbá ọmọ Ọyọ́ wá, ìyá ọmọ dàgbé, ṣé ní táwọn bá kiri náà nù? Ẹni ẹ lọ gbọ́n àgbà ló sì ń dà yìí.
Irun tí ń bẹ lẹ́yìn, irun tí ń bẹ ń gbọ̀n rẹ̀ yìí, irun funfun kìí ṣe èlùbọ́ lè kó, irun funfun ní àgbà ní àgbà tí kan tán òkúnnù. Ọmọ pọ́ ti dàgbà.
Ọwọ́ rẹ lọ́wọ́ o, ọwọ́ rẹ lọ́wọ́ àjọlá o. Mo ti sọ fún ọ láìmọ̀ ìgbà pé kọ́ ọmọ bọ̀, kọ́ ọmọ bọ̀. Ibi tí mò ń gbé kó tó pé ọgbà wá, ọgbà wá. Ìwọ ló ń ṣe yẹn bí ọkà tọmọ yọ lọ tọmọ yọ rọ. Èmi ọmọ ogun rà dáadáa báyìí.
Bí bàbá kó wálé rẹ̀ tí wọ́n ṣe ń kó wálé èèyàn mi ò ní lọ́ọ́ rè máwọn èèyàn mi ná, àbọ̀ ní sanwó orí mi ná.
Mo wá ní sẹ́ mo ní òní tọrọ rẹ ni mo ní ìwọ kọ́ ògbórí dúró sáǹsò nsònú lé nsò.
Èkìtì gbogbo ẹ̀ lọ. Àtàdùpẹ́ ọ̀gá tí mo kọ́kọ́rọ́ géètì lẹ́ni ìsìnkí mọ́ lọ lé wa lókun.
Géètì ẹ̀wò ni wọ́n ti fún ọ? Géètì ẹ̀wò ni oṣù kan ló lòun lé.
Èmi èmi ò lọ sọ̀kan pẹ̀lú rẹ̀.
Ìwọ ta ni? Àtìjà àtìjà á parí ẹ̀ náà ni. Ọgbọ́n sọ́gà wí ni wọ́n ló dóṣù kankan tó dé. Gbogbo tọ́lọ́wọ̀n yọ̀ǹda fún mi látàrí àná ọlọ́mọ mọ̀ fìyà jẹ mi mọ́júmọ́ ni. Ọba ni òun ò fosùn kan dì fún mi. Èmi ń bínú jọ kan ọlọ́run á fosùn kan dì. Mọ bí ọ̀ní ìsìnkú ọgbà tèmi ní káàkiri ayé.
Ìgbẹ̀bẹ̀ mọ̀ ń lọlé.
Nbọ ilé ìwé ọlọ wàhálà òtún bẹ́ẹ̀ ń bọ̀ ọlọ ọ lọ́bọ̀ nítorí lọ́jọ́ kíni ń bọ̀ ọlọ lọ sani kíni ẹ jọ
Ilé wa ni. Ìṣe ní lọlé wa. Òkúnù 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 sọ̀rọ̀ kẹ́ mọ̀ sọ fún ọ. Òkúnù kẹ́ mọ̀ sọ fún ọ. Èmi jẹ́ mọ̀ lọlé wa. Fími ilẹ̀ jàre òkúnù sọ́ọ̀ṣẹ̀ léṣe ni mọ̀ lọlé wa. Ó gbé ta ni. Òkúnù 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 fími ilẹ̀ o. Òkúnù òkúnù mọ̀ lọlé wa sẹ́. Òkúnù fími ilẹ̀ fími ilẹ̀ òkúnù sọ̀rọ̀ kẹ́ mọ̀ sọ fún ọ.
ọsẹ kíni kíni ǹjọ́ lọ yọlọ kíni
Òkúnù sọ̀rọ̀ kẹ́ mọ̀ sọ fún ọ. Mọ̀ lọlé wa sẹ́ fími ilẹ̀.
ìwọ ẹ.
Àgbàyà ni ọ́, àgbàyà ni ọ́, èsè èèyàn lọ.